Heads down. Heads down, heads down, heads down.
ALF Yorùbá TV.
Àyànfẹ́, ṣé lóòótọ́ ni pé rògbà ń dún lákọlákọ lásìkò tá ń sìnkú lọ́wọ́ lápá ibìkan ní ìpínlẹ̀ Plateau? Mo ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lórí fọ́nrán tá a fi wọlé òun. Kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìròyìn ayọ̀ ọ̀hún rèé: ikọ̀ ológun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọmọ òrukàn tó kù lákàtà àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ lọ́wọ́ tún tẹ ògbólógbòó agbébọn jápa kan ní ìpínlẹ̀ ọ̀hún. Èṣù ti pàdídà, ó ti ń lé ajá báyìí nítorí páwọn Fúlàní darandaran kọ̀ láti sanwó ilẹ̀ fáwọn agbébọn lápá ibìkan ní ìpínlẹ̀ Borno. Làwọn agbébọn ọ̀hún bá pa Fúlàní 10 ní ìpakúpa. Gbàgbó lórí omi ńlá kan ní ìpínlẹ̀ Rivers pẹ̀lú báwọn ẹ̀ṣọ́ aláàbò kan àti àwọn ọ̀dọ́ inú ìlú ṣe dojú ìjà kọ ara wọn lórí omi ọ̀hún, ènìyàn 2 ló fara gba ọta àbọn òun. Lórí ìròyìn tó jáde pé àwọn agbébọn ṣe ìkọlù sáwọn ènìyàn níbi tá ti ń sìnkú lọ́wọ́ ní ìpínlẹ̀ Plateau, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ní irọ́ ńlá ni o, ìròyìn òfégè sì ni pẹ̀lú. Ilẹ̀ tó ti mọ́ báwọn òṣìkà báyìí, àwọn agbésùmọ̀mí 4 ní ikú ti pa ojú wọn dé nínú ìkọlù alágbára tó tún wáyé ní ìpínlẹ̀ Borno. Lágbọ́n tòṣèlú, nǹkan ti yàtọ̀ nínú òṣèlú lásìkò yìí sí títa tẹ̀yìnwá o. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà pé ẹnìkan ló lè gbé òun dé ipò kan. Délé Momodu ló sì sọ lójú ọ̀rọ̀ yìí. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ́tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ojú tẹ fi wọ́ ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wa náà, etí náà ò ní di. Atọ́rọ àforíjì wípa nísìnyí ọjọ́ kan péré ní orí ìkànnì ALF Yorùbá TV, àtún àwọn nǹkan kan ṣe lórí ìkànnì yìí ni. Ẹ kókó olóròyìn náà lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ Elédùmarè yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lókùn táwọn sì sọ lójú eegun rẹ̀. Mo ní ìròyìn ayọ̀ yìí rèé ni ká kọ́kọ́ fi bẹ̀rẹ̀ fún ti àkókò yìí. Ikọ̀ ológun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ ọmọ òrukàn tó kù lákàtà àwọn agbébọn ní ìpínlẹ̀ Kogi. Bẹ́ẹ̀ lọ́wọ́ tún tẹ ògbólógbòó agbébọn jápa kan ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ọmọ òrukàn tó pè ní Daru Kitabu Islamic Orphanage tó ń bẹ ní Lọ́kọ́jà ní ìpínlẹ̀ Kogi, ètò jígbé níbi ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, ó ní kọ́ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Tiger Paw ẹlẹ́ẹ̀kejì ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ dọ́là ẹ̀mí àwọn ènìyàn ọ̀hún kalẹ̀ nínú igbó kan tá ló wà ní agbègbè Àgbàjà níjọba ìbílẹ̀ Lọ́kọ́jà tí ń ṣe ìpínlẹ̀ Kogi, níbi tá ti dọ́là ẹ̀mí àwọn ọmọdékùnrin tó jẹ́ márùn-ún, nígbà táwọn obìnrin sì jẹ́ méjì pẹ̀lú àwọn àgbàlagbà méjì tó jẹ́ obìnrin. Ìtàn ní ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ ìyàwó fún ẹni tó jẹ́ olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ ọ̀hún. Ní kété tó gba àwọn ọmọ kéékèèké, àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún tó dóòlà ẹ̀mí wọn sílẹ̀ tán náà, kó wọn lọ sí ilé ìtọ́jú tó jẹ́ ti 12 Brigade Medical Center ní ìpínlẹ̀ Kogi ọ̀hún, níbi tí wọ́n ní wọ́n ti gba ìtọ́jú lọ́wọ́ lánàá ọjọ́ 6 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Bákan náà, ní òpópónà Ọbájánà sí Lọ́kọjà tí ṣe ìjọba ìbílẹ̀ Lọ́kọjà, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú agbébọn jápa kan ìtànà ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn agbésùmọ̀mí tó pe orúkọ rẹ̀ ní Yàyà Umaru, lẹ́ni tí wọ́n bá oríṣiríṣi ohun ìjà olóró gẹ́gẹ́ bí ọta àbọ̀n ìtọ́jú rẹ̀ ní 500 rounds of 7.62 mm nínú àpò àgbàdo kan, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé ó fẹ́ lọ rè kó fáwọn agbésùmọ̀mí tó ń bẹ ní àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ètò sì jẹ́wọ́ wípé inú igbó tó wà ní Ọbájánà yìí náà ti kó oríṣiríṣi ohun ìjà olóró náà tó ti kó lé òun lọ́wọ́ láti kó lọ sí Deko Junction ní Suleja tí ń ṣe ìpínlẹ̀ Niger fáwọn agbésùmọ̀mí. Wàyí o, ó ti wà ní gbàgà ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí báyìí. Èṣù ti padà pàdídà, ó ti lé ajá báyìí nítorí pé àwọn Fúlàní darandaran kọ̀ láti san owó ilẹ̀ fáwọn agbébọn lápá ibìkan tí ń ṣe ìpínlẹ̀ Borno. Wọn làwọn agbébọn wọn bá ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn 10 nínú àwọn Fúlàní ọ̀hún.
Àwọn agbésùmọ̀mí tó jẹ́ ti Daru Gazua ní igun kan lára àwọn agbésùmọ̀mí ti Jazz, èyí tí ẹni tó jẹ́ Aláyìíkálẹ̀ tó ṣáájú àwọn agbésùmọ̀mí ọ̀hún náà ṣe ìkọlù sáwọn Fúlàní tó jẹ́ ti Shuwa Arab ní abúlé tó pè ní Mada nítòsí Kumshe tí ń ṣe ìjọba ìbílẹ̀ Bama ní ìpínlẹ̀ Borno lọ́jọ́ 28 oṣù kẹrin ọdún tá a wà yìí náà ní ìkọlù alágbára náà ó gbéra sọ níbi tá ti ṣe náà lẹ̀ wípé àwọn agbébọn ọ̀hún náà fẹ̀sùn kà àwọn Fúlàní darandaran náà wípé wọ́n kọ̀ láti san owó ilẹ̀ fáwọn gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àlàkalẹ̀ báwọn yóò máa gbowó ilẹ̀ lọ́wọ́ wọn kó tó di wípé wọ́n lè gbé ìgbé ayé àlàáfíà ní abúlé tó pè ní Màdá yìí. Àmọ́ níṣe ni àwọn ènìyàn náà ṣe àlàyé wípé àwọn agbésùmọ̀mí igun ti ISWAP wọ́n ti wá gbowó ilẹ̀ náà lọ́wọ́ àwọn ètí wọ́n sì láwọn ọmọ kankan nípa títa wọn ènìyàn yìí. Níṣe ni àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe ìkọlù sí wọn yìí náà ṣekú pa 10 nínú àwọn Fúlàní ọ̀hún, tó sì tún gba ọ̀kadà tó nǹka rẹ̀ jẹ́ 11 nínú tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ gba ìbọn lọ́wọ́ àwọn Fúlàní ọ̀hún àti bí wọ́n tún ṣe dáná sun dúkìá àwọn ènìyàn ọ̀hún nínú ìkọlù alágbára èyí tí wọ́n ṣe sí wọn. Gbàgbó lórí omi ńlá ní ìpínlẹ̀ Rivers pẹ̀lú báwọn ẹ̀ṣọ́ aláàbò kan àti àwọn ọdẹ ṣe ṣe bẹ́ẹ̀ àti àwọn ọ̀dọ́ wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ dojú ìjà kọ ara wọn lórí omi. Ènìyàn méjì ló fara gba ọta àbá báyìí. Agbègbè tá pè ní Borokiri ní Port Harcourt tí ṣe gúúsù ilé ìgbé ìjọba tẹ́lẹ̀ tá a mọ̀ sí Old GRA ní ìpínlẹ̀ Rivers, ó ní ìkọlù alágbára ọ̀hún ló ti wáyé. Nínú àlàyé àti fọ́nrán tá a ṣe àfihàn níṣẹ́ náà sọ bímọ wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò tó jẹ́ ti Tantita Security Service Nigeria Limited náà ní èdè àìyedè pẹ̀lú àwọn ọ̀dọ́ langba ní agbègbè ọ̀hún, tó sì bẹ̀rẹ̀ sí ní ju pọ́npọ́ àti òkúta lu ara wọn lórí omi kó tó di wípé wọ́n ṣínà ìbọn bolẹ̀. Ohun tó ṣokùnfà wàhálà àti rògbòdìyàn ọ̀hún láàrin igun méjèèjì ó ní kò ṣe bẹ́ẹ̀ fojú hàn sáwọn oníròyìn lásìkò tá a fi ń kó ìròyìn jọ, ṣùgbọ́n wọ́n ní ènìyàn méjì ló ti fara gba ọta àbọn nínú ìkọlù alágbára ètò ṣẹlẹ̀ lórí omi ọ̀hún. Ọlọ́wọ́dán wọ́n fà á ní fọ́nrán rẹ̀ àwa níbínú níṣẹ́ láṣẹ bẹ́ẹ̀ palaro díẹ̀ látàrí bí àwọn àwòrán ọ̀hún, bí àwọn fọ́nrán ọ̀hún bó ṣe ní agbára.
ALF Yorùbá TV. ALF Yorùbá TV. ALF.
Ẹ káàbọ̀ padà. Ká máa sún sọ́wọ́ iwájú báyìí lórí ìròyìn tó jáde pé àwọn agbébọn ṣe ìkọlù sáwọn ènìyàn níbi tó ti ń sìnkú ní ìpínlẹ̀ Plateau. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà ní irọ́ ńlá ni o, wọ́n sì júwe ìròyìn ọ̀hún gẹ́gẹ́ bí ìròyìn òfégè. Ìròyìn tó jáde ṣáájú àsìkò yìí ni wípé ní àsìkò táwọn ọ̀dọ́ langba tán sin òkú lọ́wọ́ ní agbègbè tó pè ní Fan District, ìjọba ìbílẹ̀ Barkin Ladi, lọ́jọ́ 6 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí náà ní àwọn oníṣẹ́ láabi agbébọn kan náà ṣe ìkọlù sí wọn nílẹ̀ tí wọ́n sì ní wọ́n ṣekú pa ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó jẹ́ olùsìnkú lásìkò ọ̀hún, nígbà tó sì láwọn míì wọ́n fi ara gbọgbẹ́ púpọ̀. Ṣáájú ni Zagazola Makama tó ń rí sí ìwà ìgbésùmọ̀mí nínú ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí nílẹ̀ Chad ló ti kọ́kọ́ fi ìròyìn náà tó ti fi léde wípé irọ́ tó jìnnà sóòótọ́ ni àwọn irọ́ tó jìnnà sóòótọ́ ni fọ́nrán tó ń jáde wípé àwọn agbébọn ṣe ìkọlù sáwọn tó ń sin òkú lọ́wọ́. Àmọ́ báyìí níṣẹ́ lẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Plateau, Alfred Alabo, lọ́nà ti ṣe àlàyé ọ̀rọ̀ wípé ìròyìn tó jìnnà sóòótọ́ tó jẹ́ ìròyìn òfégè ó ní fọ́nrán tó ń jáde káàkiri wípé àwọn agbésùmọ̀mí wọ́n tún wá ṣe ìkọlù sáwọn tó ń sin òkú lọ́wọ́. Ó láwọn ẹ̀ṣọ́ aláàbọ̀ ọlọ́pàá wọ́n ń bẹ níbi tá ti ń sin òkú ọ̀hún, ètò sì rí dájú wípé ètò ààbò tó péye wà lórí ẹ̀mí àti dúkìá àwọn tí wọ́n ń sin òkú lọ́wọ́ lásìkò ọ̀hún. Nínú ètò sì ní káwọn ọmọlédè Nàìjíríà ká jìnnà sírú ìròyìn òfégè bẹ́ẹ̀ láti máa gbé káàkiri. Ọlọ́wọ́dán wò fún wa ní fọ́nrán bẹ́ẹ̀ náà ṣe wo bí nǹkan ṣe rí nínú fọ́nrán ọ̀hún, bóyá lóòótọ́ àti lódodo ó ní irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ Ló ṣẹlẹ̀ pẹ̀lú báwọn ènìyàn ṣe ń sá kíjokíjo nínú fọ́nrán ọ̀hún? Ẹ̀yin náà bá wa dá sí i nínú comment section. Ṣé lè jọ wípé àwọn ènìyàn kan wọ́n ṣe ìkọlù sí wọn, àbí níṣe ni wọ́n kàn gbé ìròyìn náà jáde láti fi dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ojú ìwòye tí ní kẹ́ jẹ́ ká mọ̀ o. Níṣe ni àfa orí apá kan láti dá apá kan sí lórí ìkànnì ALF Yorùbá TV.
Gunfire, gunfire, gunfire. Heads down. Heads down, heads down. Heads down, heads down.
Yorùbá TV.
Heads down, heads down, heads down. Heads down, heads down, heads down, heads down. Heads down, take over, heads down. Heads down, heads down, heads down. Hey, don't panic, don't panic, take over.
ALF Yorùbá TV.
Ẹ tún káàbọ̀ padà, ká tún máa sún lẹ́ni tere èjì tere sọ́wọ́ iwájú báyìí. Ilẹ̀ tún ti má báwọn òṣìkà o, àwọn agbésùmọ̀mí mẹ́rin ní ikú tó ti pa ojú wọn dé báyìí nínú ìkọlù alágbára tó wáyé ní ìpínlẹ̀ Borno. Abúlé tó pè ní inú igbó kan tó ń bẹ ní agbègbè Timbuktu Triangle ní ìpínlẹ̀ Borno, ó ní ìkọlù alágbára ọ̀hún tó ti ṣe bẹ́ẹ̀ ló ti gbéra sọ ní ọjọ́ 5 oṣù kẹfà, ẹnu mi àgò, ní ọjọ́ 5 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí, pẹ̀lú bó ṣe ní ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí, Operation Hadin Kai, náà ṣe ìkọlù sí ikọ̀ àwọn agbésùnmọ̀mí Boko Haram àti ISWAP ní nǹkan dédé aago 1 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 15. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n ní wọ́n jọ rọ̀jò ìbọn náà lera wọn lórí fákàkà ìmọye wákàtí. Nígbẹ̀yìngbẹ̀yìn, níṣẹ́ náà ṣekú pa mẹ́rin lára àwọn agbésùnmọ̀mí ikọ̀ Boko Haram ọ̀hún, ètò kù wọ́n sùn sílẹ̀ ní gbalaja. Bó tilẹ̀ wù kó rí, a ní àwòrán àwọn méjì lọ́wọ́ nínú àwọn agbésùnmọ̀mí ètò wọn ṣe ikú pa ọ̀hún, nígbà tán sì fi páńpẹ́ òfin mú ìkan nínú wọn láàyè. Ìtẹ́wò lójú móhùnmáwòrán yìí, níṣẹ́ ni wọ́n ṣe náà lẹ̀ wípé wọ́n gbọ́ oríṣiríṣi ohun ìjólóró gẹ́gẹ́ bí ìbọn AK-47 mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, 50 round of 7.62 mm special ammunition tó fi mọ́ five AK-47 magazine àti kẹ̀kẹ́ mẹ́sàn-án, ọ̀kadà méjì. Bákan náà tún ya wọ agbègbè àwọn oníṣẹ́ láabi tó kù láwọn abúlé bíi Dùsù Mute àti Awan Burum ní ìpínlẹ̀ Borno, níbi tí wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ ilé ìgbé àwọn oníṣẹ́ láabi náà tí wọ́n ti bà á jẹ́. Ìròyìn ìṣẹ́gun tún lélẹ́yìí o láti ọ̀dọ̀ ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí. Kẹ́lẹ́dùmarè kó túbọ̀ máa bá wa kún wọn lọ́wọ́ láti máa jẹ́rí àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ jẹ́ kàlàáfíà jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan ti yàtọ̀ nínú òṣèlú lásìkò yìí. Kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà pé ẹnìkan ló lè gbé òun débẹ̀ àbí tó lè tì òun lẹ́yìn dé ipò. Délé Momodu ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú ADC, Délé Momodu, náà ní ìtàkùrọ̀sọ náà pẹ̀lú rẹ̀ lójú móhùnmáwòrán Channel Television, níbi tó ti ń ṣe àlàyé bí ọ̀rọ̀ òṣèlú ṣe rí lásìkò yìí nínú ẹgbẹ́ òṣèlú gbogbo, níbi tó ti ń ṣe àlàyé wípé kò sẹ́ni tó lè sọ wípé ẹnìkan ló lè ṣiṣẹ́ pẹ̀lú òun tóun fi lè jáwé olúborí nínú ètò ìdìbò ọdún 2027. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú ADC, wọ́n dúró tán, wọ́n sì ṣetán láti yọ àga mọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nídìí nínú ètò ìdìbò tọdún 2027. Ọlọ́wọ́dún wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ tí ó ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tèmi fi ṣẹnu mi ní dédé síbi oyin ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ẹ̀ṣẹ́ ẹ̀ tẹ́ bá wà jẹ́ ẹ̀kọ́ ìbínú títí dìgbà tátùjọ máa pàdé eré àtayọ̀ láfi pàdé. Bẹ́ẹ̀ bá wá fẹ́ rí àwòrán òkú àwọn ikọ̀ Boko Haram méjì ìta ni wọ́n ṣekú pa yìí, ẹ kàn sí wa lórí ìkànnì WhatsApp gẹ́gẹ́ bí ìṣe wa, a sì mọ̀ fi ránṣẹ́ sí yín. Kò sí tó jẹ́ orí bẹ́ẹ̀ o, bí kì í ṣe pẹ́ẹ́rì máa jẹ́ mìíṣó òun là ń fi àwọn àwòrán náà, òun là fi ń ṣe lórí àwọn ìròyìn tá à ń gbé jáde. Eré àtayọ̀ látùjọ máa fi pàdé lórí ìkànnì ALF Yorùbá TV. Ó dìgbà.
Are you saying that Tinubu will retain all the 8 point something million people that voted for him last time? How are you sure the Atiku will retain all those who voted for him last time? What is the guarantee that Obi and Kwankwaso are the only people who will retain all those who voted for them last time? The situation has changed. Tinubu today, if he allows a free and fair election, might not even get 3 million votes.
Despite all the governors, we saw how three out of five G5 governors in their states, in Enugu, in Abia, in Benue State, how they lost just senatorial seats. They couldn't even guarantee senatorial seats for themselves. So for us at ADC, we're focused, we are steadfast. Those who want to join should join. Those who don't want to join, you cannot succumb to blackmail that, oh, only one man can make us win. In 2019, Atiku and Obi joined. They did not win. In 2023, they went their separate ways. They did not win. So why would you
ALF Yorùbá TV.